Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Òní ọjọ́ Ajé, ajá filé wa ṣe bùgbé, ajá fọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùsùn lágbára ṣe Èdùmàrè. Àwọn Yorùbá ló bọ̀, wọ́n ní ajé tí òkúkú nísọ̀ onísọ̀ bòjì ni ilé wa bó ṣe rárá tutù tí bòjì wà ń bẹ̀ yẹn, ajá filé wa ṣe bùgbé. Láàárọ̀ nínà la fi ń kí gbogbo wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ re. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ òbùkún, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga. Àmọ́ wa sówó, àmọ́ wa sáìkú bá lé ọ̀rọ̀. Ohun gbogbo tá a bá dáwọ́lé a máa yọrí sí rere. Ayọ̀ la fi jí lónìí, àní fìbànújẹ́ sùn gbà ó bá máa fi dà ṣálẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ó kàn ṣe mí bí kí n ṣàmọ́ ṣàdúrà lẹ́yìn nítorí àwọn tí mo jí rí láàárọ̀ ní àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo jí ẹ̀yìn tẹ̀ lè ṣépè nítorí wọn ò fomi èpè wẹ̀ mí sì gbé pẹ̀lú àwọn tí ń ṣépè, àwọn tí ń gbàdúrà gbogbo, àwọn tí ń ṣèṣòro, àwọn tí ń fa tẹ́sùbà. Kódà bọ́ bá máa dọ̀pẹ̀ lẹ́lẹ̀, ìsúre òwúrọ̀ òun náà ló mú jáde wá fún wọn náà. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí òun náà lẹ́sẹ̀ ń tẹ̀nà. Bí Kìrìsìtẹ́nì bá máa jáde láàárọ̀, aka Psalm 28, 23, ẹ̀yẹn ni Olúwa lolùṣọ́ àgùntàn mi. Bí mùsùlùmí náà bá dẹ̀ máa jáde láàárọ̀, á fi gbogbo sọ́wọ́ lọ́nu súrà tí ò bá kà gbogbo ẹ̀ á sọ fọlọ́run, Olúwa jẹ́ ń ṣe kò gẹ́ẹ̀rẹ́ wábì láì tàòfíìkì o, àṣà àṣà alhamdulilayi o, onígbà bá máa padà dé kí n mú ọ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ pátápátá báyìí òun náà ni oníkálukú yóò fi gba ìsúre lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìsúre wa tá a ti béèrè lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ òní, Elédùmarè yóò fi fún wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí pátápátá, eléyìí náà la fi ń kíra wa pé ẹ káàárọ̀, ẹ tún kú ojúmọ́ ti tòní yìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tẹ́ ẹ ti mọ̀ wípé lọ́jọ́ Ajé títí di ọjọ́ Àbámẹ́ta Sátidé, òun náà ni a máa ń ṣe ètò yìí láàárọ̀ lórí ìkànnì BGI TV, lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lélẹ̀ ìta tí máa mú wá sójú amóhùnmáwòrán yín níkànnì Facebook, ibi tá a wà níbẹ̀ òun ni Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, níkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, níkànnì Instagram, gbàgede ìmọ̀_22. Òun làwọn ìkànnì tá a wà tẹ́tí lè máa náǹfààní àti mọ́ wò wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ̀yìn wò wá, kí ni àwọn nǹkan tá à ń ṣe lórí ètò wa, ètò yìí yìí, ibẹ̀ lẹ́ ti máa gbọ́ àwọn gbáǹkangbì ìròyìn lọ́lọ́kan òjọ̀ pé èjèèjì ní ètò jáde lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní gbogbo àwọn ẹ̀ka gbogbo, pàápàá jùlọ lórí àwọn ìròyìn eré ìdárayá. Ẹ̀ tún máa gbọ́, a máa máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀, a máa máa yànnàná rẹ̀ tábà lábala lábala. Òun náà ni ètò wa lórí ìkànnì Ojúmọ́ Aláyọ̀ yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, oyè nẹ́kàn lórúkọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n lòun èèyàn pè mí, ọmọ ara akéni mímọ̀ àjọ méjì ọmọ ẹrú ní sísìn ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Ìṣọ̀lá Akérèfínní ṣọgbọ́n ló ń kì í wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ òní. Èmi nìkan kọ́ ọmọ wa lónìí fẹ́lẹ́ náà, àjọ wa ní láàárọ̀ yìí.
Ẹ kú ojúmọ́, ẹ bá wa gbọ́ Ọlọ́run tóbi, ẹ ṣe Allahu ní gbogbo ibi tá afẹ́fẹ́ kan nìyí bá fẹ́ dé, torí pé ojúmọ́ aláyọ̀ nìní á jẹ́ fún wa láṣọba mi aláwòrán bí àní kábàámọ̀ ọjọ́ òní o.
Allahu Akbar
Èní tí ń ṣe ọjọ́ Ajé, ajé á fi gbogbo ilé wa á fi ṣe ibùgbé. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ẹnì kejì mi ti ṣe sọ ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà tẹ́yìn ò bá mọ̀, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wo ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà.
Ní èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tá a bá dé orí agbo ti sports, ẹ̀yẹn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àtàwọn eré ìdárayá mìíràn, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tèmi láti máa fún yín láwọn kókó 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 tí wọ́n bá mi wá sóde lágbo ti ròyìn eré ìdárayá láàárọ̀ òní. Lẹ́yìn tí a gbá àmì ayò 2-2 pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday, ẹ túmọ̀ wípé èní gangan là á tún máa kojú orílẹ̀-èdè Mozambique. Àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín àti ọwọ́ iwájú tí wọ́n ṣe gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, wọn ní láǹfààní láti kópa lónìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ashley Plumptre, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó dábí ẹdun rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Saudi Arabia. Góòlù mélòó ló gbá wọlé tí wọ́n fi gbé bọ́ọ̀lù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí wọ́n fi gbé fún láàárọ̀ òní? Lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mo ti fi yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Wayne Rooney, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ akọ́nìmọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Birmingham báyìí. Ó ti wá sọ di mímọ̀ wípé òun fẹ́ gbé aṣọ́lé kan tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ta ni ó ń sọ̀rọ̀ rẹ̀? Màá jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Lẹ́yìn tí mo sọ di mímọ̀ fún yín pé àwọn orílẹ̀-èdè bíi mẹ́rin sí márùn-ún ni wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan nípa ti kíkópa wọn níbi ìdíje Euro 2024. Lára wọn láti rí Portugal, Germany àtàwọn orílẹ̀-èdè mìíràn. Ṣùgbọ́n jẹ́ kí n máa fi tó yín létí, orílẹ̀-èdè kan tuntun darapọ̀ mọ́ wọn. Orílẹ̀-èdè wo ló darapọ̀ mọ́ àwọn ikọ̀ orílẹ̀-èdè mẹ́rin yìí? Máa jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Ẹ wo ẹnìkan tí wọ́n pè ní Alex Putellas, ẹ rántí ẹ̀ dáadáa, tó ti fìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Agbábọ́ọ̀lù obìnrin ni fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó mà ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn balẹ̀ lánàá. Irú ìtàn wo ló fi balẹ̀? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Inú mi ń dùn, ayọ̀ mi ń kún, mò ń jẹ̀gbádùn orí mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ọwọ́ iwájú, ẹnìkan tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ iwájú tó ṣe darapọ̀ mọ́ wọn, òun ló sọ̀rọ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn kan wọ̀nyí náà ni mo máa láǹfààní láti mú wá fún yín lórí ètò láti orí pápá BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo àwọn èèyàn tá bá fẹ́ kojú báyìí, tá bá ti lè gbọ́ Ronaldo, ẹ̀rù máa ń bà wọ́n ni o. Ta ló sọ eléyìí? Ẹ̀fẹ̀ tí ẹ̀mí ti bọ̀ra bí aṣọ, kẹwàá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, gbogbo ẹ̀ ni màá tún fún yín désàlẹ̀ kòkò láàárọ̀ òní lórí ètò láti orí pápá BGI TV. Ó yá, ẹ jẹ́ kí èmi fi gígùn bẹ̀.
Ó dá látàpá abẹ yẹn, ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ wípé bí ìkànnì BGI TV náà bá ti dé, ẹ̀rù máa ń bà wọ́n ni o. Bẹ́ẹ̀ ló ṣe ń bà wọ́n, ẹ̀rù ayọ̀ náà ni o, wípé ó máa ń milẹ̀ títí, nítorí pé àwa kì í bá wọn ìrà ilé tí ò nọmọ ní ìtọ́nàmọ nínú báyìí, òun náà ni a máa ń bá wọn he bàbá pa àásìrò ọmọ nínú rẹ̀. Ẹ jẹ́ bá bẹ̀rẹ̀ sínú àwọn òròyìn eléyìí ẹ tí ó bá wa dé láàárọ̀ níyì. Àwọn òròyìn tó jáde láwọn ojúmọ́ lẹ́wà tòní nínú ìwé ìròyìn láàárọ̀ níyì, ẹ mà wá nǹkan fìdílé o, kí ẹ fìdílé nǹkan, kí ẹ tún wá máa gbọ́ àwọn làbádì ọwọ́ bá lùkúlùkú bọ́nú omi báyìí ni o. Ìjẹ́ tí wọ́n ti ń jẹ tẹ̀tẹ̀, wọn ò jẹ dágunró bẹ́ẹ̀ o, nítorí dágunró ò ṣe jẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ó dinú ìwé ìròyìn Punch láàárọ̀ ní. Ẹ wá wo ojú pásítọ̀, ìyẹn olùṣọ́ àgùntàn kan rèé o, eléyìí tí wọ́n mú pẹ̀lú àwọn mẹ́ta míì tí wọ́n bá orí èèyàn lọ́wọ́ olùṣọ́ àgùntàn. Kí ló fẹ́ fi ṣe báyìí o? Àwọn mẹ́ta òun náà ni wọ́n mú o ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú ìwé ìròyìn láàárọ̀ òní. Ẹ̀yin ará ilé, ẹ má tí kúrò ń bẹ̀ o, ẹ jẹ́ kí n kúrò lápá abẹ̀ yẹn. Àwọn àjọ NDLEA, àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ògbóǹtarìgì àwọn tó ń ta oògùn olóró, tó ń ṣe oògùn olóró lórílẹ̀‐èdè yìí, àwọn méjì tí wọ́n ti ń wá látọjọ́ tó ti pẹ́ yìí, ọwọ́ ti bá àwọn náà o. Wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó. Wọ́n ní wọ́n wá gba owó tó tó mílíọ̀nù 4.8 dọ́là, tó sì jẹ́ owó àwọn dọ́là yìí, ó jẹ́ ayédèrú dọ́là tí kì í ṣe dọ́là tó jẹ́ ògidì gangan. Nínú ìwé ìròyìn míì láàárọ̀ níyì, ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti ń deyín mọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ń deyín mọ́ wọn lẹ́yìn ọ̀nà látàrí ọ̀rọ̀ eléyìí tó ń lọ nílẹ̀ lórí ọ̀rọ̀ palliative, ìyẹn nǹkan ọ̀rọ̀wọ́ fáwọn ará ìpínlẹ̀ Ògùn.
Gbogbo ẹ̀ wí nínú ìròyìn láàárọ̀ òní. Kí ni wọ́n rí lọ́wọ́ ara wọn tí wọ́n fi ń faṣọ mọ́ra wọn lọ́rùn? Ẹgbẹ́ òṣèlú PDP àti ìjọba ìpínlẹ̀ Ògùn, gbogbo ẹ̀ láyọ̀nà náà láàárọ̀ òní. Ìròyìn tó sọ wípé àwọn aṣojúṣòfin ilẹ̀ wa, èyí House of Rep tí wọ́n máa ń pè ní Green Sabre, wípé ìròyìn ọ̀hún tó jáde wípé wọ́n fẹ́ ra ọkọ̀ bọ̀gìnì tí yóò ná wọn tó 200 mílíọ̀nù náírà, ìyẹn ₦200 million. Ẹ wá gbọ́rọ̀ lórí ẹ̀ o. Ibi ọ̀rọ̀ dé dúró sí, àwọn aṣojúṣòfin náà ti jáde, wọ́n wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ibi ó sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ lágbọ́ láàárọ̀ níyì. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, ẹ̀ tún máa gbọ́ o. Wọ́n sọ wípé wọ́n ti dá a padà. Bóyá wọ́n dá a padà o, àbọ̀ dá a padà, ìwì nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní. Ìyá náà, ẹ jẹ́ jókòó dáadáa lórí Ọlọ́run. Ọgbọ́gbẹ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Nítorí ẹ̀ mo ṣe ń sọ fún yín, àwa yìí ń bá wọn èèrà eléyìí tí ò ná mọ́ nù. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, ìjọ CAC lágbàáyé, wọ́n ti kìlọ̀ fáwọn ọmọ ìjọ wọn, ẹ má rìnrìn àjò nínú ọkọ̀ tí wọ́n kọ CAC sí lára mọ́ o. Àmọ̀dí tó fà nítorí bóyá àwọn ajínigbé ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dínú ìwé ìròyìn láàárọ̀ níyì. Ẹ má kúrò ń bẹ̀. Èmi á máa wí fún yín pé ẹ ké sára, ẹ ké sájèrò, ẹ ké sáwọ̀rọ̀ gbọ́n àga, ẹ ké sí wọn lákẹ́, ẹ ké sí wọn lóko, kódà ẹ dèlú Òwu, kẹ ẹ ké sí wọn bẹ̀ wípé a ti wà níkànnì BGI TV. Báwo lẹ ṣe ké sí wọn? Kẹ ẹ bá wa pín lógúnlógún, kẹ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ ṣí ẹ̀ fún gbogbo àwọn èèyàn pé ẹ̀yin náà ẹ tún wá gbọ́ wọn ọ̀rọ̀ yìí. Tá a bá dókè lọ́hùn-ún, á wàá bẹ̀rẹ̀ sí ní gbé sórí tábìlì tẹnu bọ́ tẹ́yìn náà máa tètè bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní Látòrí Pápá BGI TV. Abala kan rèé níbi láti máa gbé ń tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ̀ kí tí yín má bàa dé sí. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, torí àwọn ìròyìn yẹn wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n kún bìbà láàárọ̀ òní tí wọ́n bá mi wá sóde. Èmi náà dẹ̀ ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tí wàá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe, ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tàfẹ́ mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, tí wọ́n sì wà ní orílẹ̀-èdè Portugal báyìí láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé lónìí láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Mozambique. Ẹ má gbàgbé pé ìta gbá lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá la gbá àmì ayò 2-2 pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia, ṣùgbọ́n lẹ́ni báyìí a máa kojú orílẹ̀-èdè Mozambique níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò máa wáyé lónìí. Ṣùgbọ́n ohun tó wá ṣe kàyéfì, àwọn ìròyìn tó sodo sí abẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ òní ni wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún wa, ìyẹn Victor Osimhen, kò ní láǹfààní láti máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé lẹ́ni náà ló máa lọ fún àyẹ̀wò ìfarapa tó ní, èyí tí wọ́n pè ní MLS, láti wò bóyá ìfarapa yìí ó máa pẹ́ àbí kò ní pẹ́. Ṣùgbọ́n wọ́n tún sọ di mímọ̀ fún wa wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Napoli ló máa sọ bí ìfarapa yẹn ṣe máa pẹ́ sí. Ẹ jẹ́ ká máa wò ó. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ ti òní. Bákan náà, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín, ìyẹn Kelechi Iheanacho, ní ìròyìn ti sọ di mímọ̀ lánàá wípé kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbá kojú orílẹ̀-èdè Mozambique lẹ́nìí. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn Jose Peseiro ló ti wá sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Lẹ́nìí mo ti wo àwọn tá a ní lórí ìjókòó lórí bench tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú, mo sì ti rí àwọn èèyàn tí mo lè fi rọ́pò àwọn agbábọ́ọ̀lù tí ìfarapa ti gbé lọ yìí. Ẹ wò ó, àṣeyọrí ní tiwa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní nígbà tá a bá ń kojú orílẹ̀-èdè Mozambique níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Wọ́n tún wá sọ di mímọ̀ síwájú pé àwọn agbábọ́ọ̀lù méjì tí wọ́n ti ní ìfarapa yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti fi ibi ìpàgọ́ Super Eagles lẹ̀, wọ́n ti gba inú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ lókè òkun. Gbogbo eléyìí lání ká fi tó yín létí bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí. Ẹ kú ojú lọ́nà. Lórí wẹ́rẹ́wẹ́ lórí wàrà ṣíṣà, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ ká lọ sílẹ̀ òkèèrè, ká sọ nípa tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń dábí ẹdun rọ̀ bí òwe. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn obìnrin ló ń dábí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ òkèèrè. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ta ni mo wá fẹ́ mẹ́nuba? Ẹnìkan tó jẹ́ aṣọ́lé adi ẹ̀yìn mú, kì í ṣe aṣọ́lé adi ẹ̀yìn mú, defender fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Ashley Proctor, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó gbá góòlù oníbẹ̀ta, ó gbá wọlé lánàá fún ìgbà àkọ́kọ́ nígbà tí yóò máa ṣojú ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣẹ̀ darapọ̀ mọ́, ìyẹn Al Ittihad lánàá. Níbẹ̀ ló ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ fún ìgbà àkọ́kọ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ gbá góòlù mẹ́ta, ìyẹn oníbejì, ó gbá wọlé. Ashley Proctor yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló kọ́kọ́ mi àwọn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ń lọ ní abala àkọ́kọ́, ó mi ẹlẹ́ẹ̀kejì ní abala àkọ́kọ́. Ṣùgbọ́n nígbà tó padà wá wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Eastern Flames, níbẹ̀ ni ó ti wá fi ọba lé nípa ti góòlù méjì tó ti gbá wọlé lálàkọ́kọ́, ó ṣàṣìbẹ̀ ó gbá góòlù mẹ́ta wọlé. Eléyìí ló jẹ́ kí àwọn akẹgbẹ́ rẹ̀ àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ máa gbóríyìn fún pé ah, nígbà àkọ́kọ́ tó ṣe ẹsẹ̀ kan bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa látìgbà tó ti darapọ̀ mọ́ wa láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, èyí tún ṣe bẹ́ẹ̀, ó tún yà lára ọ̀tọ̀, àgbè fún ẹ̀ tán o ni wọ́n fi gbé fún tán lánàá látàrí pé ó gba hat-trick, goal oníbẹ̀ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Kò wá tún tán síbẹ̀ o, ó tún fi ìtàn balẹ̀ lánàá gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa gbá góòlù oníbẹ̀ta wọlé lórílẹ̀-èdè Saudi Arabia lẹ́yìn àwọn agbábọ́ọ̀lù ọkùnrin bíi Rashidi Yekini, Ahmed Musa, Odion Ighalo, tí gbogbo wọn yìí ni wọ́n ti gbá góòlù oníbẹ̀ta wọlé ní orílẹ̀-èdè Saudi Arabia. Ashley Proctor yìí ló ti wá darapọ̀ mọ́ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù obìnrin tí yóò máa gbá góòlù oníbẹ̀ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù yẹn, ìyẹn Al Ittihad. Ẹ má gbàgbé pé Karim Benzema náà ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí nípa ti àwọn ọkùnrin. Ó yá, wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ó di ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Mo sọ fún yín di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Birmingham, ìyẹn Wayne Rooney, ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun fúnra lára ẹ̀ ó ti sọ̀rọ̀ sókè wípé òun fẹ́ ra aṣọ́lé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jack Butland lòun fẹ́ rà láti wá máa ṣọ́ ilé, ìyẹn gẹ́gẹ́ bí goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun èyí tí ó ṣe akọ́nimọ̀ọ́gbá fún wọn, ìyẹn Birmingham City. Wayne Rooney wá sọ di mímọ̀ wípé látìgbà tóun ti gba ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù yìí, òun fẹ́ sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough lọ́jọ́ Àbámẹ́ta yìí, ohun tó wà lọ́kàn òun bí òun ṣe fẹ́ lọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni pé láti gbé aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Jack Butland, láti gbé wọlé, torí pé òun jẹ́ dodo agbábọ́ọ̀lù yìí ó pọ̀ jù, òun sì ti rí i pé ó máa ṣe àǹfààní tó pọ̀ fún òun láti wá máa ṣọ́lé fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún wọn. Ó yá, láti bẹ̀rẹ̀, jẹ́ ká tẹ̀síwájú orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, ǹjẹ́ kí ló ṣe wọ́n? Wọ́n ti yanyan pátápátá, wọ́n ti perégedé fún ìdíje Euro 2024 èyí tí yóò máa wáyé ní ọdún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Germany. Báwo ni wọ́n ṣe ṣe wọ́n? Bẹ́ẹ̀ náà ni wọ́n là ń bí ní báyìí lọ́ ṣe ṣe o, nígbà tí ẹni tí ń jẹ́ agbábọ́ọ̀lù wọn, ìyẹn Gavi, tó gbá góòlù kan wọlé nígbà tí wọ́n ṣẹ̀ padà dé láti abala àkọ́kọ́ yẹn, first half. Nígbà tí wọ́n wọ abala second half tí wọ́n ti ń gbá lọ díẹ̀ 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 ní Gavi rí opportunity, àǹfààní ńlá, ó sì ṣe àmúlò àǹfààní yẹn dáradára. Báyìí ló ṣe mi àwọn ẹyàn kan fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain. Báyìí ni wọ́n ṣe parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lélẹ́yìí pé Orílẹ̀-èdè Spain, àwọn náà ti pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn bíi orílẹ̀-èdè Germany, Portugal àti Belgium, àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n ti yanyan tẹ́lẹ̀tẹ́lẹ̀ papọ̀ báyìí, àwọn náà ti wà pẹ̀lú wọn láti lọ máa ṣojú fún orílẹ̀-èdè wọn ní ìlú Germany. Tá a máa sọ̀rọ̀ nípa ìdíje Euro 2024, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ̀yà ẹ̀yà ká lọ sí orílẹ̀-èdè Spain náà láṣìwá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù obìnrin kan, ìyẹn Alice Putellas, ló ti sọ di mímọ̀ wípé inú òun dùn, ayọ̀ òun kún bí òun náà ṣe darapọ̀ mọ́ agbábọ́ọ̀lù ògo àgbáyé Lionel Messi láti jẹ́ ẹni tó ti gbá góòlù wọlé jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ṣe léyìí, ó fi tàn yín balẹ̀ lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Barcelona tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid láàrin ìfẹsẹ̀wọnsẹ̀ ní Alex Putellas ó sì ṣe bẹ́ẹ̀ ló ti mi àwọn, ó wá jẹ́ agbábọ́ọ̀lù obìnrin tó ti mi àwọn jù, tó ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Lionel Messi gẹ́gẹ́ bí ẹni tó gbá bọ́ọ̀lù jù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Barcelona. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí àrí ọjọ́ múso lókun. Inú mi ń dùn, ayọ̀ mi ń kún bí mo ṣe ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù pẹ̀lú àdéhùn àyálò, ìyẹn João Felix, ló ti sọ di mímọ̀ wípé lọ́wọ́ yìí anybody ò lè bá òun sọ o, torí pé òun gbádùn ara òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti pé òun ti bẹ̀rẹ̀ dáadáa. Àdúrà òun ni pé kóun parí dáadáa, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n fẹ́ ra òun pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n lọ́wọ́ yìí ohun tí òun lè sọ ni pé òun gbádùn ara òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Torí ìdí náà, kẹ́nikẹ́ni má ṣe bu ẹnu àtẹ́ lù òun. Bẹ́ẹ̀ bá gbàgbé, João Felix yìí ló ti gbá góòlù mẹ́ta wọlé tó dẹ̀ sì ṣe ìrànlọ́wọ́ lóríṣiríṣi lọ́pọ̀ ìgbà fún àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ tó ti farahàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórílẹ̀‐èdè Spain. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ fún yín níbi tí mo dé dúró yìí ní pé gbogbo ẹni tá a bá fẹ́ kojú ló ń bẹ̀rù wa o. Kí ló dé tí wọ́n ṣe ń bẹ̀rù wa? Torí àwa náà ní ọmọ ológo àní lọ́dọ̀ tí wọ́n ń bí. Ọmọ ológo ni wọ́n ń sọ? Ìyẹn Cristiano Ronaldo ni wọ́n ń perí ẹ̀, ẹni tó wá jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Bruno Fernandes, ló ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn orílẹ̀-èdè tí àwọn bá fẹ́ kojú ni wọ́n máa ń bẹ̀rù orílẹ̀-èdè Portugal. Torí ta ni? Torí Cristiano Ronaldo ni o. Fernandes ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tó ń pàtẹ́wọ́ fún Ronaldo látàrí àwọn nǹkan tó ti gbé ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Portugal àti fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn wípé ẹ wò ó, àṣírí kan ni mo fẹ́ tú fún yín yìí o. Ẹni tí à ń pè ní Cristiano Ronaldo yìí, báwọn orílẹ̀-èdè kan bá gbọ́ orúkọ rẹ̀ sétí báyìí, níṣe ni wọ́n máa ń bẹ̀rù pé ọmọ ológo tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal yìí, ó lè ṣe bẹ́ẹ̀, ó lè gbèrú wá láti ẹ̀yìn o. Eléyìí ló ń fún àwọn láǹfààní láti máa mú kí Cristiano Ronaldo máa kópa fún àwọn ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé irú eléyìí náà máa ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Argentina àbí ikọ̀ Barcelona tí Messi bá ti wà lórí pápá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Ronaldo ó gbá góòlù méjì wọlé níbi tí wọ́n ti ṣe àṣeyọrí nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Slovakia ní ọjọ́ 13 oṣù tí a wà yìí. Eléyìí ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn náà wọ́n ti yanyan, wọ́n ti perégedé fún ìdíje Euro 2024. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́ láṣọba mi aláwùrábí. Níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ òní láti orí pápá BGI TV. Mi ò gbàgbé o, tẹ bá rò pé mo gbàgbé, ìgbàgbé ò lóògùn ṣá. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè, torí eré ìdárayá tẹnu yẹn á máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ nígbà pẹ́nátì wọ tróyìn o. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó wá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti pàdé ara wa, ẹ má gbàgbé gbogbo àwọn ìròyìn tá a láǹfààní láti mẹ́nubà fún yín lórí ètò láàárọ̀ òní. Ẹ máa máa gbọ́ nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ètò olómi ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú olómi ọgbọ́n ó ń tẹ̀síwájú níkànnì amóhùnmáwòrán BGI TV. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti ọ̀dọ̀ Fẹ́lẹ́. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí Fẹ́lẹ́ tó ti mú wá fún wa ní àárọ̀ ní. Ẹ̀ka ọmọ Nàìjíríà ká tún máa gbáradì sílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí a tún máa gbá ní ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ jẹ́ kémi náà kí n múṣẹ́ níṣe o, nítorí àdébíṣẹ́ má ṣe báyìí. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé àgbà ọ̀lẹ ni, ìdíṣẹ́ ẹni náà la sì ti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ jẹ́ kémi náà ó bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn eléyìí tí mo ti mú wá fún yín, tí mo ti mú àwọn kókó rẹ̀ wá fún yín lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ òní, ká bẹ̀rẹ̀ sí ní máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀, ká máa tẹnu bọ àwọn ìròyìn náà láàárọ̀ òní yìí. Òun náà ní ìròyìn tí mo kọ́kọ́ bàyé. Ẹ wá wojú àwọn amòòkùnṣìkà, ẹ wá wojú ẹni bí, ẹ wá wojú olùṣọ́ àgùntàn eléyìí tó dàwọ̀ àgùntàn bora, tó sì jẹ́ wípé ìkòkò ńlá ni láàrin àgùntàn. Olùṣọ́ àgùntàn ìjọ Christ Liberty Evangelism Church tọ́nà wà ní Rosco ní ìyànà Ìyẹ́sí Ọ̀tà, torúkọ rẹ̀ ń jẹ́ Oyènẹ́kàn Olúwaṣèyí. Ẹjọ́, nítorí Ọlọ́run, kì í ṣe mọ̀lẹ́bí mi o, kì í ṣe mọ̀lẹ́bí mi rárá o. Oyènẹ́kàn Olúwaṣèyí àti àwọn mẹ́ta míì, òun náà ni ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi báyìí o, níbi tí wọ́n ti bá agbárí èèyàn lọ́wọ́ wọn lágbègbè kan tí wọ́n pè ní Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ni ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Olùṣọ́ àgùntàn yìí torúkọ rẹ̀ jẹ́ Olúwaṣèyí, òun ni wọ́n pè ní ẹni 30 ọdún, tí ìkejì jẹ́ Ibrahim Agbọ́wẹ́wẹ́, ẹni 40 ọdún, Sulemanu Ògúnbùnmi ni náà ni wọ́n mú pẹ̀lú ẹ̀ ẹni ọdún 67, àti Gàfárì Akínsọ̀yà, òun náà ni wọ́n rọ́wọ́ tó wọn ní àárọ̀ ọjọ́ Sátidé Àbámẹ́ta, ìyẹn òpin ọ̀sẹ̀ eléyìí tí a lò tán yìí. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí wọ́n fi múlẹ̀ wípé àwọn afurasí ọ̀hún, òun náà ni wọ́n bá agbárí èèyàn lọ́wọ́ wọn, eléyìí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ lọ́ọ́ fi ṣe oògùn owó, ìyẹn fẹ́ lọ́ọ́ fi ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀ láti lè jẹ́ kí owó kó máa wọlé ní rabitu. Nígbà tí wọ́n kó fìrí pé ìrìn tí wọ́n rìn yìí ó mú furasí lọ́wọ́, òun náà ní àwọn èèyàn lọ́ba gbá tẹ̀lé wọn tí wọ́n sì rí wọn mú, tọwọ́ pálábá wọn ṣẹ́gi. Kí akọ́mọ́kébé ni wọ́n tètè pe àwọn ọlọ́pàá kí àwọn ọlọ́pàá kí wọ́n tó débẹ̀, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí ọ̀hún. Nígbà táwọn ọlọ́pàá máa débẹ̀, wọ́n bá ọkọ̀ Toyota Camry kan tó tí wọ́n ń gbé, wọ́n sì bá igbá ńlá kan nínú igbá ńlá tí wọ́n gbé dání yìí. Ibẹ̀ náà ni agbárí èèyàn yìí òun ló wà pẹ̀lú ewúrẹ́ kan tí wọ́n wà pẹ̀lú rẹ̀. Ewúrẹ́ yìí, òun náà ni wọ́n gbà lọ sí àgọ́ àwọn ọlọ́pàá. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyún SP Ọmọlọ́lá Odùtọ́lá, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o wípé láàrin àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin yìí, lóòótọ́ àti lódodo, wọ́n ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ eléyìí tí àwọn ṣẹ̀ yìí o, wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun ni wọ́n ti ń jẹ́wọ́ wípé lóòótọ́ ni o, àwọn fẹ́ fi ṣe ọ̀rọ̀ ọ̀là ni o, láti lè fi ṣe oògùn owó. Wọ́n ti ń ṣẹ́jú pàkó pàkó báyìí. Ibi ọ̀rọ̀ bá máa gbé dé dúró sí lórí ọ̀rọ̀ Pásítọ̀ Oyènẹ́kàn Olúwaṣèyí, èyí ti ìjọ Christ Liberty Evangelism Church tí wọ́n rọ́wọ́ tó nílùú Ṣàjẹ́ lábẹ́òkúta, ibi ọ̀rọ̀ bá gbé dé dúró sí o, ẹ̀ mọ́ gbọ́ o, níbi tí wọ́n ti ká orí mọ́ pásítọ̀ yìí lọ́wọ́ àti àwọn tó fẹ́ ṣe ọrọ̀ ajé à ń ṣògùn àti àwọn tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀fún tí wọ́n ti ká wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó báyìí ní àgọ́ ọlọ́pàá. Látàpá bẹ̀, àjọ NDLEA àwọn náà ti sọ̀rọ̀ jáde o wípé ọwọ́ àwọn ti ba àwọn méjì tó jẹ́ ògbóǹtarìgì, tó jẹ́ àwọn ògbóǹtarìgì tí wọ́n ń ṣòwò oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, wípé oògùn olóró tiwọn, wípé kódà ó ti kọjá báwa ṣe ń lérò. Oògùn olówó ní bílíọ̀nù bílíọ̀nù, òun náà ni àwọn ṣe pàṣípàrọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Wọ́n jẹ́ kọ́rọ̀ yìí di mímọ̀ fáwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú Sunday àná látọwọ́ ẹni tó jẹ́ adarí ìròyìn fún àjọ náà, èyí Fẹ́mi Babáfẹ́mi.
Ní olú iléeṣẹ́ wọn tó wà nílùú Àbújá. Babafẹ́mi ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn méjèèjì eléyìí tí àwọn rí mú yìí tí wọ́n ń ṣe oògùn tó ń ṣòwò oògùn olóró yìí, òun náà ni wọ́n ti ń fi àgbègbè Paris, ìyẹn lórílẹ̀‐èdè Faransé, òun náà ni wọ́n fẹ́ fi bẹ̀ ṣe bùgbé tí wọ́n ń gbéra àti máa lọ síbẹ̀ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe eléyìí tó wà nílùú Àbújá, kó tó wá di wípé àjọ NDLEA ó rọ́wọ́ tó wọn. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n ti ń gbìyànjú àti rọ́wọ́ tó wọn látọjọ́ tó ti pẹ́. Nígbà tó tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, wọ́n tún rọ́wọ́ tó arákùnrin kan tí wọ́n pè ní Akimu Babatunde Salami, tí wọ́n rọ́wọ́ tó ní pápákọ̀ òfurufú eléyìí tó wà nílùú Èkó, ìyún Murtala Muhammed International Airport nílùú Ìkẹjà. Ibẹ̀ ló ti rọ́wọ́ tó òun àti Tajudeen Babatunde Abioye. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe pàṣípàrọ̀ ògùn olóró láàrin ra wọn, gbé fún mi kí n gbé fún ẹ, ìkan gbowó dání, ìkan gbòògùn olóró dání, ńgbọ́n máa gbé fúnra wọn lọ́wọ́ pálábà wọn ṣẹ́gi o. Wọ́n ní bó bá ilé jẹ́ pé wọ́n gbé fúnra wọn ni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ sí máa pín o lọ sórílẹ̀-èdè Brazil, orílẹ̀-èdè Ghana, orílẹ̀-èdè South Africa àti Mozambique àti àwọn orílẹ̀-èdè tó wà ní ilẹ̀ Europe. Ọ̀rọ̀ kún ilẹ̀ gírangiran o, bí wọ́n ṣe ti gbẹ́wọ̀ àwọn pálábá àwọn èèyàn, bí wọ́n ṣe ṣẹ́gi, bí àwọn àjọ NDLEA bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ọ̀rọ̀ gbogbo ẹ̀ ó padà wì sí ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ òṣèlú PDP dèyìn mọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, ọ̀dẹ̀yìn mọ́ wọn lẹ́yìn o, níbi tí wọ́n ti ń sọ wípé àfi dandan wì ẹ̀yin náà ẹ wá sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìka àlébù eléyìí tí wọ́n nà sí yín yìí lórí wípé bẹ́ẹ̀ ṣe ń pín àwọn kan tó jẹ́ kẹ́ ẹ máa pín láti lè jẹ́ kí ìrọ̀rùn kó dé bá àwọn ènìyàn, wípé máa bọ̀ ẹ wá ṣàlàyé rẹ̀. Ẹgbẹ́ alátakò, ẹgbẹ́ òṣèlú PDP, òun ni wọ́n ti nà ká àlébù sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, wípé ó jẹ́ kó gbà ní o, ó jẹ́ kó gbà kámú wípé òun ti yẹ àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, òun ti ré wọn fàṣẹ o, òun ti yẹ wọ́n gbálẹ̀ lórí ọ̀rọ̀ wípé à ń pín nǹkan ìrànwọ́, à pín nǹkan ìrànwọ́ lóde látàrí yíyọ owó ìrànwọ́ orí epo. Òun ni ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni wọ́n sọ nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n gbé jáde lọ́jọ́ Àìkú Sunday àná látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú náà, Akínlóye Bankole. Ẹgbẹ́ òṣèlú PDP sọ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n ní pé à ń nàka àlébọ̀, à ń bojú àwọn jẹ́, à ń tapo sáṣọ àlà wọn. Eléyìí mọ̀ sí pé à ń tapo sáṣọ àlà wọn. Dábàá gbàgbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà fi léde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé akọ̀ròyìn rẹ̀, Lẹ́kan Adéníran, nínú àtẹ̀jáde rẹ̀, òun ló ti ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń sa gbogbo ipá wọn àti rí wípé gbogbo àwọn nǹkan ìrànwọ́ yìí, òun amáyédẹrùn yìí, ó dé gbogbo àwọn agbègbè eléyìí tó jẹ́ kí wọ́n dé. Tá ò bá sì wá tún wá gbàgbé, ìkan nínú àwọn alága agbègbè kéréje kéréje, ìyẹn community development, CDA, ìkan nínú wọn òun ló wá sórí ẹ̀rọ ayélujára tó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ wòye báàgì ráìsì eléyìí tẹ́ ẹ gbé fún wa tí ò tẹ́ ẹ tó díndín kan, ẹ wá ní kí community kan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pín. Ṣé làjọ ìlàjọ ni ká bẹ̀rẹ̀ máa pín mọ́ra wa lọ́wọ́ ni, àbí ká máa pín ní agolo kankan ni, àbí ká ṣe é ká fi ṣe àṣẹ ìfẹ́ ni láàrin ara wa? Òun náà ni ẹgbẹ́ òṣèlú PDP ṣe wá náà ká lébù sí ìjọba ìpínlẹ̀ Ògùn pé ṣe rí ṣe bẹ́ẹ̀ náà ń bojú yín jẹ́. Eléyìí tó wá wà lórí fọ́nrán yìí nǹkan ṣé bó ṣe rí náà nìyẹn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP, òun ló sọ wípé ṣe rí gbogbo bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ń darí wa lórílẹ̀ ní ìpínlẹ̀ yìí, pàápàá jùlọ ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún, wípé níṣe ló ń jó àjórẹ̀yìn o, ó ti yẹ àwọn ènìyàn, ó ti yẹ wọ́n gbalẹ̀ o, ní pé gbogbo àwọn nǹkan tó fojú sí òun náà ni wọn ò bá nínú ìṣèjọba ìpínlẹ̀ Ògùn yìí, wípé gbogbo àwọn ìpínlẹ̀ òun náà ni wọ́n ti ń jó tán fò fáyọ̀ pé ìjọba ìpínlẹ̀ wọn ó fún wọn ní àwọn nǹkan. Ẹ̀ wá wo nǹkan tí ìpínlẹ̀ Ògùn Tó fún àwọn tiẹ̀. Ẹ wo ọ̀rọ̀ lọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu mi, ẹ̀jẹ̀ ń da lẹ́ńbẹ̀ kí n wọnú ìròyìn mi láàárọ̀ òní yìí. Láti bẹ̀, ibo ni mo fẹ́ wọ̀ o? Ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Daily Post, níbi tó ti sọ wípé àwọn aṣòfin aṣojúṣòfin ilẹ̀ wa tó wà nílùú Àbújá, ìyún House of Rep, wọ́n fẹ́ ra àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì, ọkọ̀ hàǹbàhàǹbà, ọkọ̀ hẹ̀rìmọ̀hẹ̀rìmọ̀ eléyìí tó tó 200 mílíọ̀nù náírà, ₦200 million, wípé wọ́n fẹ́ rà á fún wọn. Àwọn tó jẹ́ aṣojúṣòfin yìí, àwọn náà ti fèsì o wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, wípé àsọdùn ni, owó òun ò tẹ̀ tó bẹ́ẹ̀, wípé kì í ṣe wípé kò pọ̀ náà, àmọ́ kò tó bẹ́ẹ̀ rárá rárá o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ títí àwọn aṣojúṣòfin ilẹ̀ wa yìí, ìyẹn Akin Rotimi, òun náà ló sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sunday yìí o, lórí àwọn ọ̀rọ̀ yìí lè tó ti ń jà rìnrìn lórí àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì eléyìí tí wọ́n sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pín fún àwọn aṣòfin yìí ẹ̀ fún lílo wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣe rí ọkọ̀ táná fẹ́ máa pín fún wọn yìí, kì í ṣe fún nílò tiwọn nìkan o, wípé nítorí àsìkò tí wọ́n wà yìí ni o, wípé ọkọ̀ yìí yóò wà fún sáà tí wọ́n wà yìí, bọ́ bá ti parí sáà wọn tán, a máa gbọ́kọ̀ yìí padà lọ́wọ́ wọn, wípé ọkọ̀ yìí ó jẹ́ ti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, wípé kì í ṣe títa wọn aṣòfin fúnra ara wọn. Ó wá ní ṣẹ̀rí nínú ọ̀rọ̀ wípé owó tá a fẹ́ fi ra ọkọ̀ òun náà pọ̀, wípé kò rí bẹ́ẹ̀ o, owó ọ̀hún ò tó bí àwọn èèyàn ṣe ń sọ yẹn, àsọdùn ọ̀rọ̀ lásán ni o. Owó tá a fẹ́ fi ra ọkọ̀ fáwọn aṣòfin aṣojúṣòfin ilẹ̀ wa kò tó 200 mílíọ̀nù náírà o. Ọkọ̀ yìí sì rèé, níwọ̀n ìgbà tó bá wà lórí àléfà yìí láàrin ọdún 2023 sí ọdún 2027, òun náà ni wọ́n láǹfààní láti lò ó. Bọ́ bá ti parí sáà wọn tán, a máa gbà á padà lọ́wọ́ wọn ni o. Ó wá ṣàlàyé, ó ní kódà ẹni tó bá wá nífẹ̀ẹ́ sọ́kọ̀ yìí, ó lè sanwó rẹ̀ fúnra ara rẹ̀ o, kó sì máa gbé e lọ bó bá ti parí sáà tiẹ̀. Ìyẹn jẹ́ bọ́ọ̀rọ̀ ṣe jẹ́ o lórí ọ̀rọ̀ tó ti ń jàràn ìràn wípé wọ́n fẹ́ ra ọkọ̀ fáwọn aṣojúṣòfin ilẹ̀ wa, ọkọ̀ bọ̀gìnì tó tó 200 mílíọ̀nù náírà. Nínú ìwé ìròyìn Daily Post ìyẹn nìyẹn ti jáde láàárọ̀ ní. Ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Vanguard kí n lọ mọ́ àwọn ìròyìn eléyìí tó kù tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀ lórí ọ̀rọ̀ owó ìnáwó orí epo. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ jáde o wípé ẹ má gbọ́ sí wọn lẹ́nu o, ẹ ketí ọ̀gbọ̀nyìn sí o, àdá owó ìrànwọ́ padà o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí rí ìrọ̀rùn ló máa padà wá dé sórílẹ̀-èdè Nàìjíríà o. Lórí ọ̀rọ̀ owó ìnáwó orí epo, it is gone, sọ pé ó ti lọ. Òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ ọ́ bẹ̀ o. Àwọn èèyàn jàǹkànjàǹkàn láwọn iléeṣẹ́ gbogbo ló ti bẹ̀rẹ̀ sí ní fèròǹgbà wọn wọ̀n látàrí yíyọ owó ìrànwọ́ orí epo tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó yọ ní kété tí wọ́n gbọ́ pa àṣẹ lé lọ́wọ́, wípé àṣẹ tó kọ́kọ́ pa ni wípé ṣe rí owó ìnáwó orí epo, it is gone, ó ti lọ náà nù. Ìyẹn ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Àwọn tó jẹ́ ẹgbẹ́ olórí, àwọn olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fún epo, pípín epo àti afẹ́fẹ́ gáàsì nílẹ̀ wa, ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Festus Usifo, òun ló sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ wípé ìjọba àpapọ̀, mo máa ń sọ, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní máa dá owó ìnáwó orí epo padà, epo yìí ó máa kọjá rẹ́kẹrẹ́kẹ́ o, wípé iye táwọn èèyàn máa rà ó máa fẹ́ẹ̀ lè ya àwọn èèyàn lẹ́nu o nígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ní máa ra jálá epo kan ní 1,000 náírà. Èmi máa sọ tèmi o. Usifo òun ló sọ eléyìí wípé ó ṣeé ṣe o kí gbogbo tí ara wọn lè yé kó tún bẹ̀rẹ̀ sí ní máa mú àfikún ń bá owó epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà yé. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kódà kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó gba ọ̀pá àṣẹ, wípé wọ́n ń ta jálá epo bárẹ̀lì kan òun ní $75. Àmọ́ nígbà tó lẹ́yìn òwá ọ̀rẹ̀yìn, òun náà ló bẹ̀rẹ̀ sí níta ní ọgọ́rin, àádọ́rùn-ún 90 dọ́là ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta o. Ó tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ mọ̀ wípé ogun tó bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Israeli àti láàrin àwọn ọmọ ogun Hamas yìí, òun náà ni wọ́n ti ń ṣèlérí pé àwọn ogun wọ̀nyí ó lè kọjá bá a ṣe lérò, wípé kódà ó lè ṣàkóbá fún owó orí epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó wá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní lásìkò Buhari kò tẹ́ ẹ̀ lé tó yìí. Ó ní lọ́dún 2016, nígbà tí Buhari tó máa bá epo, ó bá ní 87 naira. Nígbà tó náà òun máa yọ owó ìrànwọ́ orí epo, ó gbé sí 145 naira. Ó tún pariwo wípé òun tún yọ owó orí epo, ó gbé sí 160. Ó tún náà òun yọ owó ìrànwọ́ orí epo, ó gbé sí 180. Ṣé ètò yọ owó ìrànwọ́ orí epo tọ́ ni? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Òsínfọ̀ òun náà ló ń sọ eléyìí wípé Buhari ń bó ṣe ń pariwo tó wípé òun yọ owó ìrànwọ́ orí epo, ó sì ń sanwó ìrànwọ́ lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún dọ́gbọ́n ké sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ má jẹ́ apara tanra wa jẹ. Bọ́n ṣe náà wọ́n yọ owó ìrànwọ́ orí epo yìí, wọ́n sì ń san òun owó kan òun náà lábẹ́lẹ̀, ń pé bí ó bá ṣe pé wọ́n san àwọn owó yìí, owó epo lórílẹ̀-èdè wa yìí kì í bá ti kọjá àfẹnusọ. Ẹ ọ máa fi dàbẹ́ ní pé bóyá ṣé báwa la nìkan yìí, kí ló wá dé tẹ́lẹ̀ fi bíbà yìí. Ẹ jẹ́ amílẹ̀ yìí kó tó di wípé mo dá tọ́mì ní abala ilé tá a máa fi wọ abala ibi tá a ti máa yàn ná àwọn ìròyìn yẹn. Ẹ jẹ́ nínú ìwé ìròyìn Vanguard yìí, àwọn ìjọ CAC, Christ Apostolic Church, lánàá òde òní wọ́n ti pariwo fún gbogbo àwọn tó jẹ́ ọmọ ìjọ wọn, ẹ dákun, ẹ dábọ̀, bẹ́ẹ̀ bá máa lọ ìrìn àjò, ẹ má gbé ọkọ̀ ìjọ eléyìí tí wọ́n kọ orúkọ ìjọ sí lára o. Ta ló sọ? Kí ló fàdí ọ̀rọ̀? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọ CAC lágbàáyé, èyàn olùṣọ́ àgùntàn Ìmápọ̀, òun ló sọ eléyìí jáde wípé kó lọ káàkiri sí gbogbo àwọn olùṣọ́ àgùntàn o, látàrí bí àwọn ajínigbé bí wọ́n ṣe jí àwọn akọrin ẹ̀mí tí ìjọ náà gbé, tí àwọn akọrin yìí ni wọ́n tó 25 ni wọ́n jí wọn gbé ní ọ̀nà Òkè Gán ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n jí wọn gbé o lábẹ́ oṣù tó kọjá, tí àwọn ajínigbé ọ̀hún tí wọ́n sì rí wípé wọ́n gba mílíọ̀nù 50 lọ́wọ́, ìyẹn ₦50 million ni wọ́n gbà lọ́wọ́ ṣọ́ọ̀ṣì àtàwọn ṣọ́ọ̀ṣì o, àtolórí ṣọ́ọ̀ṣì àti mọ̀lẹ́bí o, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dájọ́ ní 5 5 naira, 10 10 naira, ó di ₦50 million. Àwọn ajínigbé yìí wọ́n gbà lọ́wọ́ wọn o, kó tó di wípé wọ́n ju àwọn akọni ẹ̀mí ìjọ yìí, kó tó di pé wọ́n jù wọ́n lẹ̀. Nígbà tí gbogbo eléyìí wá ń ṣẹlẹ̀, òun náà ni ẹ̀wọ̀n olórí ìjọ náà ọwọ́ àfimíníṣe méjì ó dá kí là á ṣe bí ọmọ bá gbọ́ngbọ́n kúkú, ìyá ẹ̀ náà gbọ́ngbọ́n sísè o. Nítorí ẹ̀ lọ ṣe ké gbàǹjarè pé bẹ́ẹ̀ bá máa rìnrìn àjò, ẹ má gbé ọkọ̀ eléyìí tí wọ́n kọ orúkọ ìjọ sí lára. Ìkẹlẹ́dùmarè kó ṣàánú wa ní báyìí ẹ lórí yèyè káwọn aráàjọ kọ́ má tún lè mí. Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè yìí. Tá a bá dókè lọ́hùn, tá a padà dé, àmú wọn rè eléyìí tí a fẹ́ pẹ̀kẹ́lù láàárọ̀ yìí. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti lérò wípé ẹ ti jẹ̀gbádùn gbogbo àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan, tó fi mọ́ ti ròyìn eré ìdárayá tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé pé abala tá a dé dúró yìí láti máa ń pẹ̀kẹ́lù gbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tá a ti kà sí etí ìgbọ̀nyín tí wọ́n jẹ́ ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa, bí a ṣe máa ń ṣe nìyẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ká tó wá tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa ló kàn, ẹ̀yẹ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lórí ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Abala yìí, ìròyìn wo la fẹ́ gbéyẹ̀wò? Olómi ọgbọ́n, bá mi tú ìṣòro.
Láàárọ̀ òní, a ti ń pariwo ètò ààbò, ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ìṣèjọba Yar'Adua wọ ìṣèjọba Goodluck Jonathan, wọ ìṣèjọba Buhari, wá wọ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Oríṣiríṣi ìròyìn ló ní í ṣe pẹ̀lú ètò ààbò. Kódà àwọn aráàlú ń pariwo kí ìjọba kí wọ́n jẹ́ kí ètò ààbò kó rinlẹ̀ dáadáa. Ibi tí ètò ààbò ti wá ń wọ́ wá àti ibi tó ti ń mẹ́hẹ, tá a bá bójú wò ó lọ́tún àti lósìn, ta ni ká dá lẹ́bi jù láàrin ìjọba àti ará ìlú? Ibi tí mò ń lọ gangan rèé láàárọ̀ òní yìí. Ẹ wo ìròyìn tó ní ṣe pẹ̀lú olùṣọ́ àgùntàn yìí tí wọ́n rọ́wọ́ tó nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní àárọ̀ ọjọ́ Sátidé Àbámẹ́ta, ìyẹn ọ̀sẹ̀ tí a wà ní tí a lò kọjá yìí. Tá a bá wò ìjẹta òun nìyẹn. Ẹ wò ó láàrin ìlú, láàrin ìjọ. Àwọn àgbà máa ń bọ̀ láyé àtijọ́ kó tó di pé wọ́n fìyàn jẹ olórí ìlú, wọ́n á bí léèrè bóyá ó náya nílé àbí bóyá ó nọkọ lọ́ọ̀dẹ̀, kí wọ́n lè mọ irú olórí tó jẹ́. Nígbà tí irú eléyìí bá ti ń ṣẹlẹ̀ látọwọ́ olùṣọ́ àgùntàn wá, ṣé àwọn ọmọ ìjọ yẹn, ṣé wọ́n wà lálàáfíà ṣá tí wọ́n ti ń bá agbárí èèyàn lọ́wọ́ olùṣọ́ àgùntàn? A ò mọ̀ bóyá ẹni àwọn tí wọ́n fẹ́ ṣe tó fẹ́ ṣe oògùn owó fún yìí, tó fẹ́ ṣe ájú owó fún yìí, bóyá ọ̀kan nínú àwọn ọmọ ìjọ ẹ̀ ni tọwọ́ pálábà wọn wá ṣẹ́gi yìí. Ó ṣeé ṣe kó jẹ́ ẹni tí wọ́n rí agbárí lọ́wọ́ ẹni tó ní agbárí èèyàn gangan. Àmọ́ orú èèyàn tó jẹ́, àmọ́ bóyá ẹni tó súnmọ́ wọn ni, àmọ́ bóyá ọmọ ọ̀jọ́ wọn ni. Irú eléyìí lẹ́tọ̀ ààbò lápá abẹ yẹn, ṣé ìjọba láàbáwí ni? Ṣé ìjọba lábàáwí àbáwa ara wa lábàáwí ló jẹ́ pé amòòkùnṣèkà pọ̀ nínú wa tá à ń pariwo ètò ààbò, ètò ààbò? Àwọn wo gangan ló ń ṣèkà? Ṣẹ́ranko ni àbí èèyàn? Kì í ṣẹranko, àwọn èèyàn náà ló wà nínú aṣọ ẹ̀kú tí ń jẹ́gùn. Nígbà tí àwọn èèyàn bá rí ẹranko, wọ́n mọ̀ pé ẹranko ni wọ́n sá fún. Làwọn èèyàn fi ń sá fún màálù. Báwọn èèyàn bá sá fún mọ́tò, wọ́n mọ̀ pé èèyàn ló wà nídìí mọ́tò, ìwọ ló darí ẹ̀. Nítorí ẹ̀ wọ́n wòó pé ó ṣeé ṣe ó lè kúkú gbá wọn èèyàn ni wá. Ṣé ìjọba aláwọ̀ dá lẹ́bi ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí níbi tó tún bàjẹ́ sí i? Ó ń wọ́wé sí i ní gbogbo ìgbà, igi tútù ń wọ́wé ní gbogbo ìgbà. Ẹjá wo títa pa àwọn ti CAC tí wọ́n sọ̀rọ̀ jáde wípé kí àwọn ọmọ ìjọ wọn kó má rìn nínú ọkọ̀ tí ó bá gbé orúkọ ìjọ lára rẹ̀ dání. Lára ètò ààbò náà ni. Ibo ni kò fi sí? Ṣé bó ṣe fi sọ́dọ̀ ìjọba tá à ń pariwo ẹ̀ ṣá pariwo ti tọ̀dọ̀ wa ṣá? Ẹlòmíì tó ń bẹ nínú ẹ̀ ó pọ̀ débi wípé ó ní agbára. Bí èèyàn bá lè rí inú èèyàn, ẹ wò á, ṣé irú èèyàn báyìí náà ni lèèyàn bá gbélé gbogbo ìgbà? Ẹni tí wọ́n wá lo agbárí èyí ń kọ́, ṣé yẹn náà ò ní mọ̀lẹ́bí ni? Tó tún jẹ́ olùṣọ́ àgùntàn ló léwájú àwọn ikọ̀ yìí.
Ta ni ká dá lẹ́bi lórí ètò ààbò ibi tó gbédé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ́?
Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó kọ mi lóminú púpọ̀. Nígbà tí èmi náà kọ́kọ́ rí ìròyìn yẹn, mo ní àà, olórí ilé ìjọsìn, olùṣọ́ àgùntàn Àà, àbí lọ́nà kan àbí lọ́nà kejì, adarí la pè yín.
olùṣọ́ àgùntàn tó níjọ.
Ẹ̀yin tí a wá fi jẹ oyè àwòdì tẹ̀lé dágbé adìẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá pè lórí a kò gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Èmi ò ní sọ pé ìjọba àpapọ̀ wọ́n jẹ̀bi lórí àbí lórí ọ̀rọ̀ ètò ààbò rárá. Ọwọ́ ẹni la fi ń kọ méje, tó bá bíyàn yàn ń túnra yàn bí ni. Olùṣọ́ àgùntàn, èmi àtẹ̀ jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ẹ máa kú rí tó bá ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu, wọn á kú rí sọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ nígboro ẹnu ẹni yìí, ìdí tí wọ́n fi ráwọ́ lé gbogbo ìwàkuwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Ògùn. Kí ló dé agbárí èèyàn àti mọ ibi tọ́rọ̀ náà ti ṣẹ̀ wá dáadáa, torí èèyàn kan ló ṣàmà ní orí yìí. Ẹ jẹ́ ká dúró de ọjọ́ tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá yóò máa ṣe àfihàn gbogbo àwọn tọ́wọ́ báyìí.
Kódà lórí èfé tí wọ́n bi wọ́n léèrè pé kí lẹ fẹ́ fi, ọtún lè nẹ́nu àti sọ̀rọ̀ pé a fẹ́ fi ṣògùn owó.
Oògùn owó tẹ̀lé ń pariwo, tẹ̀lé ń pariwo yìí kò ní ìtumọ̀ kan tó ń ṣe nínú ayé yín. Ẹ wo, ẹ̀yin ni Ọlọ́run nìyẹn. Lórí ti ibi tí àwọn ìjọ CAC tí wọ́n sọ pé fún àǹfààní ara wọn náà ni, fún àǹfààní ara wọn náà, nítorí àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó tó kéèyàn sọ bẹ́ẹ̀ síta wípé ẹ má gbé ọkọ̀ tí wọ́n ń brand, ẹ má gbé ọkọ̀ tó rúkọ wà.
Sórí ìyẹn lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀, ó lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀. Àwọn ojú ọ̀nà tó wà láàrin ìlú làwọn ọlọ́pàá ń kú sí jù. Àwọn ojú ọ̀nà márosẹ̀, àwọn express, kí ló dé táwọn ọlọ́pàá ò lè máa wà ń bẹ̀?
express,
Àwọn sójà ò lè máa wà ń bẹ̀? Àwọn mobile police, mopo, kí ni iṣẹ́ wọn? Àwọn kan ṣàwà tó jẹ́ pé special duty ni wọ́n. Àwọn ọlọ́pàá kan wà tá a mọ̀ pé òkè o, civilian làwọn yẹn ló ń bá ṣe o, bí àwọn NSCDC ni, àwọn tó ń gbé bọ́nu wọn ṣáà ń wà láàrin ìlú, àwọn ló máa ń ṣọ́ bí ọ̀pá epo. Ẹ̀yin náà, àwọn ọlọ́pàá náà ṣáà ní àwọn special duty láwọn ojú ọ̀nà márosẹ̀. Kí ló dé tí àwọn point ẹ̀ tí ò lè wà ní tó súnmọ́ra wọn? Tó bá wà níbẹ̀, àwọn tó fẹ́ dáná, ẹ̀rù á bà wọ́n.
Àwọn gan wọn káwọ́ kò pé sẹ́ àwọn ará bíi wọ́n wà lójú ọ̀nà.
Ibi tó bá dáná wọn ẹni bí ti ń ṣiṣẹ́
bí. Táwọn náà wọ́n ti wá rò pé ìjọba àpapọ̀ ẹ kọ̀ láti fi àwọn ẹ̀ṣọ́ ààbò sójú ọ̀nà márosẹ̀, àwa náà á dọ́gbọ́n sí i.
Àmọ́ àwa tá a wà nínú ìlú náà ni àwọn máa lè sọmọ. Ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ dákun, ẹ dábọ̀. Ìyẹn nǹkan kì í jẹ́ tó yẹ oníkálukú ká má yànnà náà àti yànnà náà tó jẹ́ ti tara wa fún wa. Tìjọba àpapọ̀ òun tún náà lélẹ́yìí o. Kì í ṣe àwọn ọlọ́pàá nìkan la ní, àánú àwọn ọmọ ogun olóríṣiríṣi. Ẹ bá a bá dà wọ́n sí àwọn ojú ọ̀nà yìí, nǹkan yẹn ẹ rí pé ó máa déwọ́, á dínkù. Tó bá wà ní gbogbo àwọn ojú ọ̀nà yìí gbogbo ìgbà, á dínkù. Tí kìdẹ̀ tún ṣe àwọn oníṣẹ́ láabi náà lọ́tún wà bẹ́ẹ̀, nítorí pé kọ̀ǹdá náà wà nù rẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́ jẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Ẹ wò ó, nípa ti ìròyìn eré ìdárayá èní lẹ́ni jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kojú láàtún gbá
Ṣé ní la tún gbá láago mélòó báyìí?
Àwọn tí fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n wọ̀sán náà ló máa bọ̀.
Ẹ ibo lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Victor Osimhen? Sáré ti yá?
Kò tí yá o, ó ti kúrò níbi tí àwọn akẹgbẹ́ wà, ó ti gba òkè òkun lọ lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ẹ̀. Kí wọ́n á tó nìkan o, òun àti Kelechi Iheanacho ni wọ́n jọ lọ báyìí báyìí.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì.
Kí ló dé? Kí ló ṣe Ẹgbẹ́ òní farapa, ṣé àlè wọ́n sàn bí ni?
Àwọn ní ìfarapa ni. Ní oògùn ẹ̀ ń bíbá yìí.
Kí ló ṣe wọ́n táàmù oògùn ẹ̀ Wọ́n gbé wọn wá sọ́dọ̀ mi, bó jẹ́sẹ̀ ni àátò ẹsẹ̀ wọn, gbogbo ẹ̀ làwa
bí? Mo ti gbọ́. ní. Kò sí wàhálà. Ẹ jẹ́ ká máa bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yọ̀, Ashley Prompter, látàrí pé ó mi àwọn oníbẹ̀ta hat-trick níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ àmúgbé fún agbábọ́ọ̀lù. Ọwọ́ yìí ló ń gbá o, mímí wàá mọ bó ṣe ṣe tó wá di pé ó gbá góòlù mẹ́ta wọlé
látọwọ́ ẹ̀yìn.
Wọ́n ní tó tẹ̀ wá gbá kẹ́yìn yẹn, ṣọ́ọ̀tì ńlá ni tó bó ṣe la ṣọ́ọ̀tì yẹn báyìí, ni yẹn wò wọlé pé
ó dénú ilé nínú àwọn ọmọ ọkọ̀
ẹ jẹ́ ká máa ó tún wá fi tàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó máa gbá hat-trick wọlé lórílẹ̀‐èdè Saudi Arabia lẹ́yìn Rashidi Yekini, lẹ́yìn Odion Ighalo àti Ahmed Musa. Òun lẹ́ni kẹrin gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù obìnrin.
Ó jẹ́ wájú obìnrin àkọ́kọ́
ló máa gbá góòlù ní bẹ́tà wọlé ní orílẹ̀-èdè Saudi Arabia.
Sọ fún kórìí mi, mo ní ẹ̀bùn tí mo fẹ́.
Ẹ kò sí wàhálà rí yín sà. Ṣé ń gbọ́ Ashley Prompter?
Mo ní ẹ̀bùn tí mo fẹ́ fún ẹ.
Ó dà, kò sí wàhálà. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́, ẹ dúró tì wá gbàgbàgbà, ẹ ṣé o, àmọ́ lóore.
Ibi la ó máa rí wọn fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà míì tá a tún láǹfààní láti mú àwọn ètò, àwọn ìròyìn yẹn wá lọ́lọ́kan jọ̀kan sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kú ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Ire ire kàbìtì.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tájọ jẹ̀gbádùn ètò tààrọ̀ òní. Tẹ́ bá jẹ̀gbádùn ẹ̀, ẹ tún jájọ pàdé nírú àsìkò yìí ní àárọ̀ ọ̀la náà bákan náà. Láyọ̀ láyọ̀ la ó pàdé láṣẹ Èdùmàrè. Olúṣọlá Olómi Ọgbọ́n ló sọ pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.